Èèyàn ga, ó tó rówó raṣọ. Alikibu, ìgbéraga, ìgbéraga. Ẹlòmíì òun ọ̀wá ní ìgbéraga, ipò tó wà ló tóbi. Ẹ̀yin lẹ́ wá ń wò pé gbéraga. Ẹ mọ̀ pé kò sẹ́ni tá a gbógun rí ẹṣin tí ò ní sọ̀pàkọ́. Bàbá wa bẹsẹ̀ lọ́n jẹ́ àrí wọn pẹ́. Bàbá gun ẹṣin funfun. Ṣé ń gbàtẹ́sí ń gbé wọn lọ, ṣé wọ́n sọ̀pàkọ́? Àwọn kọ́ ni wọ́n ń sọ̀pàkọ́, ẹṣin ní ń sọ ìpàkọ́ wọn. Bọ́lá ti rí nù. Kì í ṣe pé ọlọ́lá ní máa gbéraga, àyè tó wà ló ga. Ó dá nísìn kéèyàn máa wọ kábíyèsí wa Ghandi Ọláoyè Afọlábí Òrùmọgẹ́gẹ́, kó wá ní à ó gbéraga jù ẹni tó ga tẹ́lẹ̀. Èèyàn ga, ó tó rówó raṣọ, aṣọ ńlá ló tó rówó rà. Lẹ̀kẹ́ tiẹ̀ sọ wọn láàrin àwọn ọba. Ìwọ́n tó ọba dádẹ̀kẹ̀ mọ̀ wò ó sáwọn ọba àdúgbò yẹn ọmọ pé ọba jọba lọ. Kó wá máa wò bá nǹkan ológbéraga rárá, ipò tó wà lọ́gà. Ìwọ́n tó ń wo ìmáàmù Ògbómọ̀ṣọ́ bí ipò gbéraga rárá, mímbàrí yìí náà ga ju ti yín lọ. Kódà kẹ́ ẹ wó ti mọ́sálásí yín kẹ́ ẹ tán mọ́, kò lè ga tẹ́lẹ̀ ìtorí pé ààyè yàtọ̀ sí ààyè. Ẹ bá àwo ti mọ́sálásí yín kẹ́ ẹ wá ṣe mímbàrí nǹkan mọ́ kan sánmọ̀, ẹnìkan kan ò ní pè ọ́ ní grand chief mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ la. Èmi wọ́n ń pè bẹ́ẹ̀ nísìn, ó dẹ̀ kú 78 years wọ́n fi pè. Ó bá wù ọ́ tó máa sunkún. Ó bá wù ọ́ máa sunkún. Ó dẹ̀ ẹ lọ ní ẹ ó máa lọ 80 years. Ebi tí mo fẹ́ mọ tọrọ, ìwọ tọrọ kó o kú lọ́la kí n tèmi. Àbá wa sọ fún ẹ pé tó o bá kú lọ́la, àmọ̀rún táàkì kẹgbẹ̀rún èèyàn kí á tó yí papọ̀ ní irun kan, ẹgbẹ̀rún èèyàn mass burial ni ọlọ́njẹ ẹnu. Àwa táwa sì pẹ́ pẹ́ á máa lu ayé lọ torí á pẹ́ pọ̀ o, àtẹ̀mí àti yín la ìlàìlàlà á pẹ́ gidi gan tààrà ni o. Ẹ wá rà wọn tán ní ká kú yẹn, àwa ò ní káwọn kú, ṣùgbọ́n dèédé tí wọ́n bá fẹ́ fún wa, Ọlọ́run bá wa fún wọn.